Prophet Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn ti tú àṣírí rẹpẹtẹ ọ̀ nípa àwọn ìran tí wòlíì Nasiru Israel máa ń rí. Ṣe àmọ́ pé wòlíì Nasiru Israel náà máa ń sọ ìran lóríṣìíríṣìí? Wọ́n máa ń sọ nípa àwọn lọ́balọ́ba, àwọn gómìnà, àwọn pásítọ̀ náà bíi tiwọn. Ẹ wo ọ̀rọ̀ yìí máa lágbára díẹ̀ o, nítorí àti ìmọ̀bi tó máa dé báyìí. Àfi kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì ẹ̀ tí wòlíì Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn tú ẹ̀ tí wọ́n sọ nípa wòlíì Israel tó ní Ọlọ́run rán sí wọn. Ó ga ọ́. Ṣé ká sọ pé lára àwọn ìran tó ti ń jáde láti ìbẹ̀rẹ̀ 2025 ọdún yìí ẹ̀ pé àṣírí àwọn wòlíì, àwọn pásítọ̀ máa máa tú? Ó lágbára o. Báwo ni ká ṣe wá gba ohun tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn sọ yìí nípa wòlíì Nasiru, nígbà tó jẹ́ pé wòlíì Nasiru náà, àwọn náà máa ń sọ ìran nípa àwọn wòlíì tó kù gan? Ta ni ká wá gbàgbọ́ gan? Ta lẹni tó mọ́ gan? Ta lẹni rere? Ta ni ò ṣe àmúlùmálà? Nítorí ẹ̀ tó bá tún dọ̀la báyìí, ẹlòmíín náà tún lè dìde kó ní wòlíì Ọ̀dẹ́dọ̀yìn náà ò ṣe dáadáa, kó ní àwọn náà mú àmúlùmálà. Abẹ́rẹ́ báyìí, ẹ̀rí gbọ́ lágbára. Ibo gan lòtítọ́ wà? Ta ló ń sòtítọ́? Àmọ́ kí ni wòlíì Ezekiel sọ nípa wòlíì Nasiru Israel? Fọ́nrán yìí ó kún fọ́fọ́, ó kún fọ́fọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Báyìí wọ́n pè ní Prophet Nasiri.
They call him Prophet Nasiri.
Wọ́n sábà máa ń give message lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
He normally give message once in a while.
Ó àkọ́kọ́ tí mo rí ni pé wọ́n gba gíláàsì ojú rẹ̀.
The first thing I saw is that his glasses is being withdrawn.
Wọ́n fún un ní black.
They gave him a black glass.
Ẹlẹ́ẹ̀kejì, mo gbọ́ òun yìí rí
Secondly, who has been ever given this kind of gift before In your family?
nínú ìdílé yín? A sọ fún mi pé ìran yín olóòṣà ni.
I was being told your lineage, you are deity, you are idol worshippers.
Ìránṣẹ́ yìí ní áńgẹ́lì gan wàtábọ́lì.
I gave this servant an angel.
Ṣùgbọ́n lẹ́yìn áńgẹ́lì yìí, mo dágbàgbé yìí, mo rí áńgẹ́lì kan tó tún wọ dúdú, ó dàbí áńgẹ́lì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní òkùnkùn ni.
Aside this angel, I saw another angel that is wearing dark. There is an angel of darkness.
Àwọn Méjèèjì white glass, mo wá rí pé ń yọ glass lójú rẹ̀.
I saw an angel wearing white. Those two angels are walking, and I see that they remove the white glasses from him.
Mo wá rí áńgẹ́lì white yẹn.
And I saw that white angel that turned his back.
Ẹ̀ ntọ́jẹ́ white, ó wá pẹ̀yìn dà.
He turned his back.
Ó wá kí ìfúrísì tó fi pẹ̀yìn dà.
And he gave the reason why he turned back.
Ẹ rí ìránṣẹ́ yìí lóòótọ́.
Don't you see this?
Ní ẹ̀bùn rán.
Truly, he was given the power of vision,
Ṣùgbọ́n ẹ̀bùn rán yóò jèrè ní Olúwa wí.
but the gift of vision is not profitable, says the Lord.
Ó sọ ìran láti mọ̀ èyí àkọ́kọ́.
You reveal vision just to know. That's the first thing.
Ẹlẹ́ẹ̀kejì, èyí á máa sọ ìran
Secondly, you reveal vision
látọwọ́ áńgẹ́lì kejì, èyí tí jẹ́ áńgẹ́lì òkùnkùn.
from the angel of darkness.
Ìdáyà màkà ìrò àyíyò. Mo ní bá gbé white bọ́ náà lọ́rùn.
I saw that he's been wear a white garment.
Mo rí ẹ̀dá ẹ̀dọ́ nǹkan tó gba white yẹn yá.
I saw a agent of darkness that ran the part of white garment.
Ayé dé ìsàlẹ̀.
From the half part of the garment is being torn.
Ó wá kú white dá kan.
Is now leaving half of the part.
Ṣùgbọ́n mo rí epo lára rẹ̀.
But I saw an oil being seen.
Mo rí bá síwájú. Mo wá rí pé adá adékójókòó.
I moved forward. I saw you being seated.
Mo wá rí àwọn obìnrin.
I saw women surrounding you.
Wọ́n yí káàkiri. Ẹ wá àwọn obìnrin yìí.
You see these women?
A pè wọ́n ní àwọn àjẹ́.
They are being called witches.
Àwọn yìí gbà kankan lára arákùnrin yìí.
These people are taking something from him.
Òtítọ́ ni arákùnrin wo ara rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì.
Truly, this man sees himself as a prophet.
Ṣùgbọ́n a ti gba bẹ́ẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀ ní Olúwa wí.
His word, the word of God, which is the Bible, has been withdrawn from him.
Báyìí ní Olúwa wí.
Thus says the Lord.
Olúwa ó ti pa ìlànà dà.
The Lord says, you have backslidden.
Wọ́n ẹ̀jẹ̀ Olúwa wí.
You have looked for the world. Says the Lord.
Àtúwí pé ti dá fún òkùnkùn.
I've been told you are not working for darkness.
Kí ni mo kú bá sí ilé àmàkà? Àwọn pé kí n sọ fún ọ pé.
I've been told to tell you, your household will be passed through if you repent to pay.
Ọ̀nà ilé rẹ̀ kọjá tó bá yí padà. Ẹ̀ka aláàyè nínú ayé rẹ̀.
We will allow occurrence in your life.
Ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́
You look at yourself as a holy one.
A ti pààrọ̀ dájọ́.
But something that has been given to you has been changed.
Wàtábọ̀ níkà ẹ̀rí ángẹ́ tó kẹ́yìn ní tọ́pẹ́ yìí.
You see that angel that turned his back is leaving you.
Ó lọ kó lẹ́yìn rẹ̀. Nítorí pé èyí ti mú nǹkan mìíràn mọ́.
Because you have attached something else to God.
Ọwọ́ ku àǹjànú tó tó lẹ́yìn.
And it's now you are not left with the demon behind you.
Apá ọ̀rọ̀ sọ bí mímọ́.
And he's showcasing himself as an angel of light. Sometimes he applies like that.
Báwo pè é Ísírẹ́lì Násírì?
Your name is Nazri.
Ẹ̀ Ísírẹ́lì.
Israel Nazri.
Báàbù tá a gbé fún ọ àti
The Bible you have been Has been taken away.
Àti yá.
He has been torn apart.
Ẹ rí pé yóò máa polongo, yóò máa support àwọn ẹlẹ́sìn.
You see him supporting religion.
Àwọn ẹlẹ́sìn mòmíràn.
He's supporting other religion.
Kò ní rí tí ò dáa.
You will not see anything bad in other religion.
Áńgẹ́lì òkun ti mú un.
Angel of darkness has captured him.
Bá wù ú, ó lè máa ṣètò.
If he likes, he can even be fetish.
Bó ṣe wà yẹ, áńgẹ́lì òkun ti mú un.
Angel of darkness has captured him. Because the word of God will turn from your mouth, says the Lord.
Àdìgbò ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Agbọ̀rọ̀ lẹ́nu rẹ̀.
The word of God has been taken away from your mouth. The Lord says you should repent.
Ẹ̀yin èèyàn wa, ṣé gbogbo ohun tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn sọ nípa wòlíì Nasiru náà lẹ gbàgbọ́, àbí báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ta lẹ̀yin gbàgbọ́ gan-an? Èwo gan ni ká mọ̀ ká gbà gẹ́gẹ́ bí òótọ́? Ẹ wo, ẹ drop comment. Remember to like, share and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.